Máa jó, máa kọrin tuntun. Ìbá ti rí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, bí Tọ́lárẹ̀wájú Kazeem, máa jó, máa kọrin tuntun. Máa jó, máa kọrin tuntun. Máa jó, máa kọrin tuntun. Ìbá ti rí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, bí Tọ́lárẹ̀wájú Kazeem, máa jó, máa kọrin tuntun.
Ẹ bá mi pé ààrẹ kí n gbọ́.
Lárẹ̀wájú jayé lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹni odò máa ò gbọ́dọ̀ sọ fáráyé gbọ́. Ọmọ Kazeem náà rèé o, ẹni rẹ ni bọ́ba gúnwà Ìjẹ̀bú land, ọmọ àyè gbà mí, ọmọ àrígbàbù o.
Ṣìṣàkìrù mìíràn tata Ọ̀làǹrẹ̀wájú rọmọ Kazeem. Àgùntàn sọ́lù àràbà ní bàbá ẹni abálágbà ní bàbá. Ṣìbọ́ bagúnwà gbogbo Ìjẹ̀bú land. The chairman, Showcase Industries. Original chairman Ìjẹ̀bú-Igbó Club. Ọmọrọlóyè Ayégbàmí. Ọmọ àrígbàbùwò ìyàpọ̀ ń bá ròde.
Lárẹ̀wájú jayé.
Èmi gan á jó, máa kọrin tuntun. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí o, àti ti dé, àti balẹ̀ sórí ètò wa, ètò yìí ni Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá rèé, Dayọ̀ Agboola Rédíò TV. Màmá wípé ọ̀kín lọ lọ́jà láàrin àwọn ẹyẹ o. Àwa làgbà adìyẹ funfun kọ́, òun náà làgbà adìyẹ. Thank God it's Friday. A kú àyájọ́ ọjọ́ Jímọ̀ olóyin. Friday tó dùn mìrìnmìrìnmìrìn. Àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Àtúntìdé parí ọ̀sẹ̀ yìí. Ẹ mọ̀mọ́ bínú sí wa. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a máa máa ṣe àwọn nǹkan kan kan tó máa yàtọ̀ díẹ̀ lórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá o. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọjọ́ 5 la fi ń ṣe Ṣọwọ́nyá tẹ́lẹ̀? Ọjọ́ 5 láàrin ọ̀sẹ̀, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Báyìí àti láwọn ètò tó fẹ́ wọlé ní Tuesday, Wednesday, Thursday. So therefore, Ṣọwọ́nyá yín yóò máa wá ní ọjọ́ Monday àti Friday báyìí. Yóò tiẹ̀ tún fáwa náà láàyè láti tún ṣe nǹkan míì, láti tún ronú nǹkan míì. Ọjọ́ Monday àtijọ́ Friday ní kẹ́ máa pàdé wa lórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ gbádùn tòní. Ó ṣá prapra pro pro papa.
Bọ́n bá bú ẹ lójú ẹ, má ṣe bínú rárá Lárẹ̀wájú. Àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ o. Ó máa fà á sí wọn létí wípé ẹ̀yin ojú la fẹ́ nì.
Ẹ̀yà sọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Wí fún wọn pé ẹ̀yin ojú la fẹ́ ni.
Ẹ̀yà
Yìí o, Kábíyèsí Sunny Adé,
Lárẹ̀wájú.
àwọn nọ́mbà wa dalẹ̀ yìí. Ẹgbẹ́ nísàdì ibẹ̀ ń sẹ́yìn ti rí bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ààrẹ.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ń kọ́. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Níbẹ̀ la ti ń dábí ẹni bá ti pọ̀ bí òwe.
Òpó ààrẹ.
Ààrẹ ò pé kógun má jàdúrà jẹ́ àmì. Ààrẹ ò pé kógun má jàdúrà jẹ́ àmì o. Òkè àgò lógún ò gbọ́dọ̀ jà. Ààrẹ wẹ̀ lódò, gbogbo ọmọge yọwọ́ ọṣẹ. Wọ́n ní tèmi ni ó gbà láríwájú, tèmi ni ó mú.
Orin King Sunny Adé la ń lò lórí ètò lónìí. A ní copyright sórí yìí o, YouTube, Facebook, ẹ mọ̀ block ẹ̀. Because torí kí ni a ní copyright ẹ̀. Yeah.
Àìjọ́bìnrin dùn mí o.
Bá ti ká ẹ̀ mọ́ dẹ̀dẹ̀, bóyá wà lè bá mi tage kí n lè bímọ tí ó jọ ẹ́. Ọlárẹ̀wájú.
Sunny Adé òun ló mẹ́rọ̀, òun náà ló tún gbélé wọlé ẹgbà. Máa wò mí, máa gbọ́ mi, jẹ́ ń jó fún ọ, look at me.
Máa wò mí ó sórí mi jẹ́ ń jó fún ẹ.
Máa wò mí sórí mi, jẹ́ ń dance here for you. Àlópin ọ̀sẹ̀ láwà. Ẹ lè máa jó nínú ọ́fíìsì yín tẹ́ ẹ bá wà. Ẹ máa dance ẹ̀. Dance away your sorrow. Dance away your sorrow. Ó yá, ó dà. Tí ìbá ṣe pé wọn ò fẹ́ dìde lórí àga, bá jó gbogbo jó yẹn tán ni. King Sunny Adé kan ìbámu yájú níbi tó mọ̀ ń jó ni ẹ wà láìtẹ̀láì. Bó o lè ṣe bá gbọ́ bíìtì eléyìí tó ní jó. Ẹ wo ojú òpó wà ní sílẹ̀ o fún ẹ̀yin tẹ́ fẹ́ jẹ̀bú weekend. Èèyàn márùn-ún la fẹ́ fún lẹ́bùn 5,000 wá 1,000 lónìí. Ẹ fi ra recharge card kẹ́ ẹ fi lo weekend yín. Ó tó ra mineral kan àbí méjì fún weekend. Ẹ pè wá wọlé o lórí nọ́mbà tẹ́ ń wò lójú wòrán yín yẹn. 443-410-2427. Ẹ pè wá wọlé. Kẹ́ ẹ jẹ́ ẹ̀bùn. Máa wò mí, ìlú sí mi, jẹ́ ìjó fún ẹ.
Bèbí mi wípé.
Máa wò mí ó sórí mi jẹ́ ń ṣe fún ẹ.
Wọ́n ní jó tó bá ká ní lára là ń gbìṣẹ́ jó.
Ló mojú ọ̀jẹ̀ òbúrò mi sọ̀kọ́ ijó yá.
Máa wò mí ó sórí mi jẹ́ ń jó fún ẹ.
Bá a bá ṣe ń kó lọ́dọ̀ Sunny Adé, lámọ̀wọ́ Makosa, ló máa fẹ́, bàbá ló ń ta, yòsí bàbá ló ń ta, bàbá ló. Ẹ̀rí tó yẹn.
Máa wò mí ó sórí mi jẹ́ ń jó fún ẹ.
Ó pọ̀ lábala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ òun kó tó di pé a kúrò lórí ètò lónìí.
Ológe ló mojú oge, ọlọ́jẹ̀ ló mojú ọ̀jẹ̀, òbúrò mi sọ̀kọ́ ijó yá.
Máa wò mí ó sórí mi jẹ́ ń jó fún ẹ.
Les gens, mais les gens avancent. N'est-ce pas le parrain Max C'était? Le retour en force de Jeff Bongo le Bango.
Mo ti sọ mo ní látòrí King Sunny Adé.
Ça va se sentir.
Makosa kọ̀mẹ́tà pẹ́ yóò máa pẹ́.
Totorino El Samouraï, le roi de Zamunda. Laissez tomber, affaire à suivre.
Toza, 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 toza. C'est le taco, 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 taco. Eh, taco, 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 Babila. Tout le monde. Eh.
Denise Auguste le Magnifique.
Sibani, Zoa, Wana Runayo, Zoa, Wana Runayo, Zoa, Henebo, Henebuga, Henebo, Bo, Buga, Henebo, Henebuga, Henebuga, Buga, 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 Ene température. Ah, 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 ah. Le Bokolo Dance.
Sarah Touré, Océane Communication.
Kagi, Kak, Kak, Kagi, Kak, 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 Kagi, Atarak, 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 Gak, Gak, Atarak, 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 Gak, Gak, Atarak, Atarak, Kak, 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 Kagi, Atarak, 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 Gak, Gak, Arak, Arak, Gak, Gak, Atarak, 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 Gak.
Hein, Aladji, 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 Aladji. Le président Molokai Wesley, l'homme toujours très très fort. Maman Liliane Krebo. Anna, femme d'affaires très très forte à Ouaga. Zim Digbe, la voix des lions. Innocent Versace, bébé Ramazani. Babou, c'est la famille. Alain Bolou, big manager. Japres depuis Ouaga. Charles Blé Goudé. Awa Stallone.
Jeff Bokolobango, dis au raconteur que nous on avance.
Báyìí láì ṣe ń lé wa ìwọ́ bòmíì ní ẹgbẹ́ tẹ̀tàn sọ. Ṣéṣe bèrè ṣéṣe bèrè tó bá yíbọ́ kó yíbọ́ kó yíbú kó yíbú kó yíbú àtàfẹ́jọ́ dùn Aláàjì tí a jẹ́.
Aladji, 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 Aladji.
Ṣéṣe bèrè ṣéṣe bèrè. Kí ló ṣéṣe bèrè? Ọwọ́ ní Aláàjì mọ́ lọ́wọ́.
Jeff J, multimilliardaire en euros.
Tout le monde va position de tirer la piste et de danser. Tout le monde. Hein,
Tẹ́ ẹ bá rí mo bá ṣe ń jó Màkósà, ẹ mọ̀ pé àwọn eléyìí ń dá sí a. N ọ̀kan fẹ́ máa jó lórí atẹ́gùn ni. Torí pé àwọn kan máa wò pé arákùnrin a máa jó.
Omar Barry, toujours platine d'or.
Ẹ́
Big Zada de
kí ló bá wá, kí ló bá lọ? Mo ní lọ́wọ́lọ́wọ́ ìbáyé sọ̀rọ̀ yìí, ojú òpó ti wà ní sílẹ̀ o. Torí pé àrí ọjọ́ mùsùlùkùn.
Aladji, Aladji, Aladji,
Àrí ọjọ́ mùsùlùkùn.
Aladji, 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 Aladji,
Ẹ́ẹ́ no see the day tightrope. Àròjọ́ mùsùlùkùn.
Aladji,
Ọjọ́ sálọ ni ọjọ́ ń gbé fò.
Aladji,
So therefore, ẹ̀yin mo ní kẹ́ ẹ kò wọlé, ẹ kò wọlé o.
Aladji, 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 Aladji,
Kẹ́ ẹ mú ẹ̀bùn, kẹ́ ẹ jẹ̀bùn. Alájì, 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 ẹ gàbà. Alájì, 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 èmi ò fẹ́ gbóni Alájì sí mọ́. Mo fẹ́ mú àwọn orin ìbílẹ̀ kan tá a ti lò. Mo dé, ó dà pé kan wà níbi ìjà rẹ̀ ọjà gbọ́ná.
Máa wo bẹ́ ó, máa wo bẹ́, máa wo bẹ́ ó, máa wo bẹ́, Sunny Adé mi ó máa wo bẹ́, máa wo bẹ́ ó, máa wo bẹ́, African beat kẹ́ máa wo bẹ́, àwọn ọlọ́tẹ̀ tó ní ká máa máa ṣe tàwa o, tara wọn ni wọ́n wí.
Máa wo bẹ̀, máa wo bẹ̀.
Àwọn ọlọ́tẹ̀ tó ní ká máa máa ṣe tàwa o.
Àwọn tó ní kó má lè jẹ́ ara wọn náà ń wí o.
Máa wo bẹ́ ó, máa wo bẹ́.
Don't look there, don't look there, máa wo bẹ̀, yébà.
Sunny Adé mi ó máa wo bẹ́, máa wo bẹ́ ó, máa wo bẹ́.
Àní níjọ́ Friday yìí,
Àwọn ọlọ́tẹ̀ tó ní ká máa ṣe tara wọn ni wọ́n ń sẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ enjoy ẹ̀. Ah, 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 ah. Adédèjì Tèmítọ́pẹ́, Mr Jasper.
Ẹ máa wo bẹ́ o, ẹ máa wo bẹ́. Ẹ máa wo bẹ́ o, ẹ máa wo bẹ́.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹlẹ́gbẹ́ mo ní ẹ máa wo bẹ́.
Adéyìnọ́lá Adébọ̀wálé.
Àwọn ọlọ́tẹ̀ tó ní Sunny Adé ṣìwèrè.
Wọ́n ní àdúgbò bẹ̀ rárá. Wọ́n ní mo dúpọ̀ bàbá ṣe wú ẹ ṣe wú ẹ ṣe wú àbọ̀ sórí ètò.
Ẹ máa wo bẹ́ o, ẹ máa wo bẹ́. Ẹ máa wo bẹ́ o, ẹ máa wo bẹ́.
Ṣọwọ́yà ẹ̀ rèé o láti
Àwọn ọlọ́tẹ̀ tó ní Sunny Adé ṣìwèrè.
Ẹ má wo bẹ́ẹ̀.
Bàbá wọn ló sì wí.
Ẹ má wo bẹ́ẹ̀.
Àwọn olùyà tó ní Sunny Adé
Ẹ̀yin wo lẹ ti gbọ́ ní 1990s? Ẹ̀yin tẹ́ ti gbọ́ 1990s. Ẹgbà ilé yìí. Kẹ́ ẹ já òwò ṣe ń lọ. Àwa. One, two, three, go.
Oh my Lord, can you save my soul? I'm in school, wanna keep my head up.
Ṣé ẹ rántí orin yìí dáadáa?
Wants to have sex with me.
Mr. Lecturer náà pé
Wanna get down on my feet.
Idris Abdulkarim.
With my studies.
Idris Abdulkarim, Mr. Lecturer.
If you fail
Ó dàbí nǹkan míì láyé gbà ọ́.
Class, how you doing? Good morning. My name Nasa, Olayemi Olatunde. I'm here taking you sociology and history. Any question, don't hesitate to ask me. Wait a minute, girl. Hey, you girl, stand up, tell me what's your name.
My name is Bimbo, Bimbo Owóyẹmí.
What you say, what you say?
Bimbo, Bimbo Owóyẹmí.
Ẹ̀yin tó yẹ pẹ́rù kan tẹ́ ẹ máa ń ṣe rèé.
Very smooth and very Come and see me.
Nígbà tẹ́ ń ṣe lecturer, ọwọ́ tó bọ̀ wá bà yín.
Excuse me, sir.
Ìwọ ọlọ́mọge náà tó yẹ pé ọ̀mọ̀wé pàtó rẹ̀ ní olóògbé tí wàá bẹ̀ àlímà ń ó pilẹ̀ rẹ̀ náà fún yín lónìí.
Thank you, class.
Bọ̀.
I'ma see you some of that time, time, time.
Oh my Lord, can you save my soul? I'm in school, wanna keep my head above. My lecturer wants to have sex with me. My HOD wanna get down on my feet. I'm in love with my studies. I don't give a damn if you fail me, me, me. Excuse me, sir. You say that you wanna see me.
You are here, sit down and feel relaxed. You fail my test, and you fail my exams. So if you want to pass, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
O ò mọ nǹkan tó ṣe.
And you fail my I say if you want to pass, you know what to do.
Ọmọ ń purọ́ jòkú lọ. Ah, ah.
Excuse me, sir. I don't know what to do.
Ká máa gbọ́ nǹkan tí mo sọ. Ó yá. Ṣé ká máa fẹ́ra wa? Ṣé ká máa ń ra wa?
Excuse me, sir. I don't know what to do.
Òkè ọmọ pupa yé, ìwọ ni mo fẹ́ràn.
Excuse me, sir. I don't know what to do.
This girl be serious, your lecturer can be dangerous. Eh.
Excuse me.
Ó ní kó serious lórí pé lecturer gan lè wà dangerous. Nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà nù. Náà bá fẹ̀yìn lẹ̀ ò lè pass. Ọmọdé òkú wá kàwé mọ́. Áfèkì náà wá rán jáde níléèwé. Òbí nǹkan àti ṣèbó wàhálà nínú wọn. Augustine Adémọ́lá ìlú wọ́n ní sọ́wọ́ yá o ẹ̀. Ọwọ́ kúkú yá bàbá wa, ẹ kú àbọ̀ lórí ètò lórí yín. Ṣé àti àlẹ́ wa?
Get down on my feet. I'm in love with my studies. I don't give a damn if you fail me, me, me.
I go see your daddy, I go tell your mommy, you no wan give me pomo. I be Mr. Lecturer.
Ayékáyé táwọn Mr. Lecturer ń jẹ ní Nàìjíríà nù.
I go tell your mommy.
Àwọn ọmọ tó yẹ pé tó yẹ kọ́kọ́ wọn bá ń lé àwọn Mr. Lecturer, wọ́n ti ká àwọn ọmọ yìí lọ. It is very very bad, ó bá dùn jẹ́ bẹ́ẹ̀ ní nǹkan tó dáa. Mr. Lecturer ó ti á jẹ́ ẹ̀fọ̀mọ̀ ọlọ́mọ ọlọ́run sílẹ̀. Ẹ̀bá fọmọ ọlọ́mọ ọlọ́run sílẹ̀, Mr. Lecturer. Ẹ gbà tán ṣe mọ wà nìyí. Ayé rà á, wọ́n rà á, wọ́n rà á bàbè. Wọ́n rà á bí nǹkan míì.
Wọ́n wá gbé part two jáde o. Part two ẹ̀ náà bẹ̀lẹ́ ti gbọ́ ọmọ tó tẹ̀ wá fi bẹ lecturer. Àlímà, Àlímà olódo ni wọ́n fi bẹ lecturer. Ibi àkọ́kọ́ Bímbọ́ Akínyẹmí ẹ̀yẹ́ wọn gbà. Kí ló wà rẹ̀ sí Bímbọ́ àti Mr. Lecturer? Wọ́n sọ fún yín láìpẹ́.
Check the thing.
Mr. Lecturer, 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 Lecturer.
Check the damn thing.
Kí ló ní ó shake tí wàá ìpáyé ti bàjẹ́? Ẹ̀kọ́ la ní ọkọ́ ọmọ orí kó shake ẹ̀.
Check the damn thing.
Mr. Lecturer, come get down with me.
Are you sure?
I'm gonna rub your back in your pot belly. Make you pass my paper, now him I need.
No problem.
I no be Bimbo ọmọ Owóyẹmí. Mr. Lecturer.
Eléyìí pé Mr. Lecturer ni pé kọ́ wá ṣe nǹkan tí ó ṣe. Ó ní bẹ́ẹ̀ lówó sì máa fọ́ ra níkùn. Òun yẹ bí bọ́ ọmọ Ògúnyẹmí ló lè fọlọ́pàá mú Mr. Lecturer ń gbà òun. Tẹ́ ẹ bá wo movie eré Mr. Lecturer òun, wọ́n mú Mr. Lecturer lọ sẹ́wọ̀n, ọwọ́ àtẹ̀wọ̀n dé padà. Ń bọ̀ padà dé làjùmọ̀ wá bá ẹ bá.
Kano State.
Who be your father?
Balaspa, Balaspa, Gaskia, lecturer.
Get your Kano, Che. All right. I left the police station, came back to my office. I was chilling, sitting, thinking about Owoyemi. This pretty baby, she looks so sexy. I leave my anything you want, make you tell me. She said,
Mr. Lecturer, I need you to pass my paper.
What? No problem.
Mr. Lecturer,
Tó bá jẹ́ wọ́n lecturer ńkọ́?
Paper. I'm gonna make you alright. I got what you need, your paper.
Okay, shake your ass and show me what you get. Shake your ass.
Like
Shake your ass and show me what you get.
Tẹ́ ẹ bá rántí àwo ìláyé ìgbà yẹn ló gba television station kan, ló gba party kókókó, ló borí fóònù kókókó, ló gba inú ilé party, inú ilé club ló gba.
Shake, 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 shake your ass.
Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back in your pot belly. Make you pass my paper, now in my need.
No problem.
I no be Bimbo ọmọ Owóyẹmí.
Wetin be your name?
Alima, Alima, Alima,
I said, what's your name?
Àlímà olódo
Be your name.
Alima,
òun ò tiẹ̀ fẹ́ kàwé tiẹ̀
What's your name?
torí pé bàbá rẹ̀ lówó.
Lecturer, I need you to pass my paper.
Are you sure?
Mr. Lecturer, I need you to pass my paper.
No problem at
I'm gonna make you alright. I got what you need, your paper.
Daddy and mommy, make you tell your pikin.
Advice rèé fún daddy and mummy.
Go to school, make sure you face your study.
Kọjú sí ìwé ẹ.
Excuse me, sir, if I don't.
I go hit your body. I hope you ready for these consequences. Every money bring me plenty money. I just say your father na minister of housing. In fact, Halima, you get a big bakasi.
Ẹ mọ irú ijó eléyìí tó ń jó yẹn.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ ẹni àrò. Ó yá, shake your ass, show me what you get. Shake your ass. Shake your ass, show me what you get. Shake,
Ó lójú àwọn aláàlejò orújó òun.
Mr. Lecturer, come get
Ẹ̀yin tẹ́ ẹ bá ti sọra jù mí lọ, ẹ lè jó.
Rub your back in your pot
Ẹ̀yin tó bá yẹ pé ṣe lẹ ti ní jù mí lọ, ẹ lè jó.
Paper, now
Àwọn tí stature yẹn bá jọ stature yìí nìkan ló lè jó. Ẹ bá.
Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back in your pot belly. Make you pass my paper, now in my need.
No problem.
I no be Bimbo ọmọ Owóyẹmí.
Wetin be your name?
Alima, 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 Alima.
I said, what's your name? Wetin be your name?
I love you, Mr.
I said, what's your name?
Ẹ wo arákùnrin ráwọ̀ yìí ṣe, ẹ má jẹ́ àtàrà wa. Don't let us deceive ourselves. This is one of the best album ever made in Nigeria.
Wetin be your name?
Because this one is evergreen. Àti táwọn lecturer bá ní ìyá ìdájọ́ àràsà ọmọ mọ́. Wọ́n ti bọ́ ọ̀rọ̀ ayé àràsà orin wà relevant.
Wọlé jágbọ́dẹ̀ lẹ́nu ẹ̀ èpèdè. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Mo ní ìṣẹ́jú díẹ̀ la ní sí lórí ètò yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ sólẹ́ẹ̀kì, ẹ jẹ́ àmọ́ round ẹ̀ up.